That saw the syringes refused to see the clothes that was soaked with blood. And somebody is coming outside to say the police are working, that the person should come out with the evidence to show that yes, the police are working. If they can see syringes, why can't they see the clothes soaked with blood? And Baba also insisted in front of the police that phone forensic is a must. It must be done, even if it includes, that's how he put it, even if it includes them doing a phone forensic on his own device, no problem. But the people that were in the house, including Mohbad's partner, including Adura, and every other person present in the house, phone forensic needs, I mean, needs to be done. And Baba also went ahead and said the next coroner inquest, the pathology is going to be around. And he said categorically that, yeah, though he has not seen it, but he believes that by the time the result will be read, it is going to unveil or it is going to reveal so many things concerning justice for Mohbad, and it's going to help us a long, long way, and it's going to be able to debunk so many things that have been, so many lies that have been told in this justice for Mohbad. Baba also said categorically, he said he is pained by the way the police are handling this issue. He said he is pained about the way the police are handling this issue, that he is not happy at all. Categorically, he emphasized emphasis on he is not happy with the way the police are handling the case. If it was other cases which we have seen in this country, they have gotten justice in less than 1 month, in less than 2 months. They have dug up a body. They have done different bodies even after the death of Mohbad. But why is it that the case of Mohbad is the one that they are not actually doing what they are supposed to do? That he, being a carpenter, should not be the one to teach the police their work. Please, I would like to say this at this junction, that if you have been blocked, you have been blocked till forever. Nobody should DM anybody that they were blocked. If something is going on, you mind the atmosphere before you drop your comment in the comment section. It is not a must for you to drop comment in the comment section, so kindly mind the kind of comments that you drop in the comment section. Now, Baba said categorically also, to continue, that he wants those individuals to come out and show to the public the evidences that the police are actually working. That it is painful to hear people like that coming out to say the police are working. He said when he went to Zone 2, the same statement he wrote at Panti is the same statement he wrote in Zone 2, that he doesn't have anything to hide. When he got to this, even when he got to Zone 2 yesterday, he narrated the event according to what he saw, how it was called, how he took Mohbad's body to the station, how he took Mohbad's body to the mortuary and they rejected it, with Mohbad's wife having the doctor's report with her, but not releasing it for the benefit for which it's supposed to be used for. He narrated everything to the officer, the senior officer, which he met at Panti yesterday. Also, Baba addressed the case of those that kept on saying, or those that have always been saying Baba is not looking for justice, that if he is not looking for justice, what else is he looking for? The only reason why he is in this is because he wants justice for his son. And before now, Baba has said that even if it was Mo that was alive and somebody did something to him, I mean Baba, that he believes and he trusts the fact that Mohbad will stand firm to make sure that justice is served. And he also went ahead and said, if you make money, and this is a strict warning to everybody as far as justice for Mohbad is concerned, whether you are a host, whosoever it is that you are in justice for Mohbad, Baba said, and I quote, that if you make money in this movement, do not use the same money to wage war against me. That if you use the same money that you are making from my son's name, if you use the same money to wage war against me, then the war on the wrath of God is coming on you. And some people claim that, yeah, how can a prophet be cursing? And Baba reminded them also that being a prophet is a territorial commander, is a spiritual territorial commander, and is blessed with the two-edged swords. Whichever one that you want is the one that you are going to pick. So being a prophet is a territorial commander, and if you pass your boundary, you pick any side of the sword that comes to you. Also, Baba said also that he has not employed, that people kept on saying, "Oh, Baba's bloggers, Baba's bloggers, Baba's bloggers." He said he has never employed the service of any bloggers since Justice for Mohbad started. Those that are doing it are doing it for the love of Mohbad and for the love of justice. That's why they are doing it, that he has never employed anyone, but those that are supporting him are supporting him for the love that they have for him and for the love that they have for Mohbad. He also said he wants everybody to be careful. Going back to his introduction, he said he wants everybody to be careful that as we are moving closer, closer to this justice for Mohbad, there are wolves in the midst of sheep, and these wolves are self-centered. These wolves are money hungry. These wolves are fame hungry. These wolves are title hungry. These wolves are position hungry, and they can change narratives. Whatever it is that did not happen, they come out and they change the narratives into another thing. If they see white in the inside, they come to the general public and tell them it is black. If they see black in the inside, they come to the general public and tell the general public it is white. And in conclusion, Baba said, and I quote, that God has assured him, and this is a message to everybody in Justice for Mohbad, that God has assured him that Justice for Mohbad is going to be served, that Mohbad is going to get justice. And in the same line, the son, which is our own Dr. San, Dr. Wahab Shittu, SAN, has also assured him that this justice is going to be served, and we are going to do everything necessary under the law to make sure that those who are responsible for the buying of Mohbad, they do not go scot-free. So, ladies and gentlemen, we'll be bringing people up shortly. And before we bring people up, please, I want us to recognize one thing, that this platform, this Baba's platform, there are some things that we can do on our own platform that we cannot do on Baba's platform. There are some questions that we can ask on our own platform that we cannot ask on Baba's platform, because Baba is a face of justice for Mohbad, and we need to protect that. So when you are coming up, please recognize that there are some things we do on our own platform that we cannot do on Baba's platform. I want to appreciate everybody. We have Mr. Muiwa in the house, and we also have Barrister Olaide in the house. I will be bringing people up for them to ask questions. And we need to say this also. Please, if you are being stopped from asking a question, do not see it as an offense. Do not pick on an offense on that. Just see it as a way that we are using to protect what we are doing here. Baba is a face of justice for Mohbad. Baba is a pillar in justice for Mohbad, and nothing, we should not allow anything to touch that pillar. Thank you. Thank you so much, ladies and gentlemen. We'll be bringing people up now. But before we bring people up, Mr. Muiwa, you want to say something, sir? Hello, Mr. Muiwa, are you there, sir? Okay, while we are waiting for Mr. Muiwa, Mayowa, you can unmute the mic. Mayowa, one unmute the mic, Baba. Unmute Baba, that is mic. Yeah, thank you.
Hello?
Yes, sir. We can have you.
Okay. Mo yìn ọ́ lógo, Bàbá. Mo yìn ọ́ lógo. Ibi tẹ́ wá dé. A mọ̀ pé a lè débẹ̀ o. A yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo, Bàbá. A yìn ọ́ lógo. Ibi tẹ́ dé. A mọ̀ pé
A mọ̀ pé a lè débẹ̀ o. Àtìlẹ́yìn o.
Àtìlẹ́yìn kójú máa tì ní. Àtìlẹ́yìn kójú máa tì ní. Àtìlẹ́yìn kójú tì ní àníyàn ee.
Good evening, ladies and gentlemen, wherever you are. I thank every one of us from the first day that this case has started. Every member of the world.
Sorry.
Today, if not because of the public, if not because of the people in the whole world, in Nigeria, in Africa, outside Nigeria, all over the world, if not because of our efforts, where we are today will not be here. We are still shouting, Mohbad must get justice. It's not because of Baba Mohbad. It's not because of the Aloba family. It's because the whole world stood firm and said enough is enough. And then they want to use this case to send the signal to the authority that be that Mohbad matter we will get justice.
Welcome back to Oreogoluwa YouTube.
We are getting to 2 years, almost going to 2 years that Mohbad has passed on.
Welcome back. Please like, subscribe, and comment. Thank you.
And then the case is still rejuvenating as if Mohbad just passed yesterday. It is nobody's power. It is God and the people of the world who stood beside, behind the family that Mohbad must get justice. I'm thanking both the king and the queen that stood still that Mohbad will get justice. I'm bold to say Mohbad will get justice. I'm bold to say Mohbad will get justice. Bí àwọn èèyàn tí wọ́n wà nílé bí wọ́n ti ń sọ agbára, all the people in the house, everywhere they are going to, everybody they know, who irrespective of who they know, but the whole world knows somebody who is more than the people they know, the creator of universe. He has spoken that we are going to get justice. It will be a pity if people that surround the person that meant to be the champion of justice for Mohbad, it will be a pity when you will put your eyes when at the end of the day we get justice. Wunmi Cynthia Adebanjo, you meant to be the front runner of the person that is fighting justice for Mohbad. You are the second in command. I will keep on saying it. That young man serve you diligently. He protects you. He give you everything that meant to be given to a friend, to a wife. He gave you when he was alive. In the return, what did you pay? What did you use to pay him back? To those people who are supporter of Wunmi, I want to throw some question to you. If Mohbad were your family, if Mohbad were your son, if you Mohbad were your blood, won't you ask Wunmi what actually killed Mohbad?
Won't you ask Wunmi, when Mohbad died, what is the reason why they were given medical reports and then they refused to give it to the father of the deceased? Is it because the medical report revealed what actually happened? What is the reason behind not giving the report to his father? Ask Wunmi, why did he not give that paper, that report to his father? Wunmi still have the effrontery, she has the audacity to follow Baba Mohbad to police station to go and get police report. They spend 3 hours in that place. Wunmi still have mind to stand with them for 3 hours. He refused to give the police report, the medical report. Wunmi still have the mind to follow them from Lekki to mortuary in Ikorodu. They were there 4 a.m. Wunmi was standing inside the car with her entourage. The medical people were asking, "We will not accept this body except you give us a medical report." Wunmi was there, but she refused. Please, people who are supporting Wunmi, ask Wunmi, search your conscience. Don't allow money to blindfolded you. Money will owó àtọ́ èèyàn ló máa kù. Ní Nàìjíríà, àwọn kan ti lówó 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 tí a ń gbórúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn lè ní olòṣì ni wọ́n. The money you collect, the money that you are spending today, ó máa dohun ìtàn tó bá yá. But search your conscience. If Wunmi does not have anything that is covering, why did she not give that report? But she has the audacity to come out and said, because Baba went ahead to go and bury Mohbad, that is why we couldn't have anything on autopsy that the government did. Wunmi, you clone, ordinary bone. They will use bone to prove what actually happened to Mohbad. Instead of you to ask the government and ask them what kind of report, what kind of autopsy did you perform? But you are blaming the whole thing on your father-in-law. It's a pity the kind of family you came from. It's a pity the kind of people that gave back to you. It's a pity the lineage you came from.
Thank you so much, sir.
You have the audacity to be from one media to the other. Lying. Continue your lying. The nurse has make it emphatically said that two hospital that you took Mohbad to before he was buried, the report was issued. Where is that report? As of today, if police were working, those are the area that they should be looking into. Let me tell the whole world, the case of Damola is not, it doesn't have anything to do with Mohbad. The police has emphatically said that they cannot link what happened to Damola to Mohbad. What they want to punish Damola for is, how will I put it? I think is he want to use, is using cunning method to get money from somebody, not on the issue of Mohbad. So don't be deceived. If police actually want to work, they will arrest everybody. There's enough evidence for police to work. But as of today, they reverse the case. So I can boldly say that police is not doing anything. Police did not do anything. So quote me anywhere. Police on Mohbad case, nothing is being done. So nobody should come out and say police is working. Evidence. And As of today, let me also brief the whole world where we are. I don't know why the government, I don't know why they want to prosecute the nurse and Spending when the case of coroner inquest is still ongoing. The government, the DPP, they are in hurry to prosecute who? The nurse. They are in hurry to prosecute Spending. But the people, all other people in the house, you are neglecting them. We will not agree. That is the reason why Baba has gone to court to challenge both the DPP, the Attorney General of Lagos State, and then the magistrate court itself. So the case is in court. They cannot go on with that prosecution until the coroner inquest finish its evidence, and then they will present it to the DPP. And then the DPP, the law of Lagos State will also mandate them in any murder case. They have to listen to everything that happened in that coroner inquest. The nurse has emphatically said that when he was leaving that house, Mohbad was alive. She said she left Mohbad alive. It was when they were outside the house in the pharmacies that they called them. So what happened between when the nurse left? So all the lies that all of you, you are lying. When we get to court, you will come and prove it to us. One thing I know is that all of you in that house, there's no way you are going to escape. It is emphatically fact. Adura has said it. The last person that fought with Mohbad is Wunmi. Spendi has also said it. The last person that fought with Mohbad is Wunmi. The nurse has also came out and said he's not the one that killed Mohbad. Evidence has shown that when he left the house, when the nurse left the house, Mohbad was still alive. So somebody must take responsibility. Wunmi, Cynthia, we will still ask you what killed your husband. You have said you know a lot. The lot you know, you will come and say it at the right time. I rest my case for now.
Yeah, thank you so much, Mr. Muiwa, for that wonderful one, reminding us of so many things as far as the case of justice for Mohbad is concerned. Barrister Laide, you want to say something?
Before you start asking questions, please, no question should surround around any individual on Justice for Mohbad. Baba has spoken and he has said so many things in parables. Please, no question surrounding an individual on Justice for Mohbad. Thank you so much, everyone. And you can as well ask a question in my DM, tweet my DM, and I'm going to answer the question for you. Thank you.
Thank you so much, Barrister Laide. So, ladies and gentlemen, there you have it. We'll start now. Baba, ṣé ń gbọ́ wa, sir?
Yes, I'm hearing you clearly.
Oh, okay, sir. Thank you so much, sir. Miss Alabama, are you there? Miss Alabama, are you there?
Bẹ́ẹ̀ni, mo wà ńbẹ̀. Ẹ ká.
Okay, you can go ahead.
Ẹ káàsán sà.
Ẹ káàsán ma.
Yes sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ga o. Ọlọ́run ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run.
Àmín Jésù. Ẹ ṣé ma.
Ẹ fi àwọn tó ń sọ̀rọ̀ lé àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn yẹn mi tẹ mọ nǹkan tí màá sọ sí o. But sà, ẹ jọ̀ọ́ sà, ìbéèrè kan ṣo lèmi ní o, orí abiyamọ lèmi. Wọ́n ní wọ́n gbé àdúrà lálákọ̀ọ́kọ́, gbogbo ala right, but Why tí wọ́n tún ṣe gbé ọmọ yẹn ní àná sà? Nǹkan kan ṣe tèmi fi gòkè nìyẹn tí mo dẹ̀ fẹ́ kí ẹ tọ̀nà náà fún mi sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Lórí ohun tí wọ́n fi gbé ọmọ yẹn.
Bàbá.
Àkọ́kọ́.
Bàbá.
Yes, sir.
Ẹ yẹ kí n dáhùn náà.
No, má dá wọn lóhùn, ìwọ kọ́ ni bàbá ọmọ náà. Ah, mú ìwà òun bẹ́ẹ̀ o.
Ìdí tí wọ́n fi gbé Àdúrà lánàá is not because of Mohbad case. It's not to find what killed Mohbad. It's not to know. It's not to verify what killed Mohbad. The reason why Adura was in that police station yesterday is as a result of using his phone, according to them, that he wanted to use his phone to withdraw money from Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of Mohbad case. Because the police have come out and say there is no link between Mohbad and the issue of is it a forgery or whatever they want to call it. And then Mr. Yomi also knows this too. At one point in time, he himself argued with the police that they must marry the two together. But the police has let him know that no, the case they are treating Damola and Adura on does not have anything to do with Mohbad. What it does is that they are using information to get money from Yomi, Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of what by Mohbad. Let everybody get that clear.
Okay, sir.
Thank you so much, Mr. Alabama, for that wonderful one. We appreciate you. Thank you so much. Ladies and gentlemen, please, when you come up, straight to question, and we appreciate that. Sexy Me, over to you. Thank you so much, Mr. Muyiwa. Sexy Me, are you there?
Good evening, sir. Good evening, everybody. Daddy, Mr. Good evening, everybody. Barrister Laide, Mr. Muyiwa, good evening, sir. Daddy Mohbad, ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Ẹ ra sir. Daddy Mohbad, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ dárayá. Ọ̀tá ló máa ronú, kò sínú ìrònú lọ́rọ̀ yín mọ́. Tó bá jẹ́ ẹ mọye ọmọ tí Ọlọ́run fi ta yín lọ́rẹ nísìnyí, at least ó yẹ kínú yín máa dùn díẹ̀díẹ̀. Ara Mohbad ni wọ́n pa, wọ́n pa ẹ̀mí, wọ́n pa ẹ̀mí Mohbad. Àwọn ọlọ́pàá dẹ́kẹ̀rẹ́ àtàwọn irọ́lábí, wọ́n rò bóyá case yìí máa tán, pé ó máa sú everybody lọ́dún tó kọjá ni, that's 2024. Wọ́n ò mọ̀ pé 2025 yìí, ọjọ́ ẹ̀san gangan ni, ọjọ́ ẹ̀san ni. Wọ́n ti wo ibi tó tún fẹ́ parọ́ mọ́, wọn ò rí. Torí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe tún pè yín lánàá. Ọlọ́run ló dìídì wà lẹ́yìn yín, bàbá Mohbad. Ọlọ́run ló wà lẹ́yìn yín. Ipa ayé ò ní ká yín o, ipa ọ̀tá ò dẹ̀ ní ká yín. Ẹ̀yin là ń wojú ẹ̀ tínú wa fi ń dùn. Ẹ̀yin là ń wojú ẹ̀ ká tó máa ní our best father of the year. Ẹ dúró, ẹ dúró tán ni. Adẹ̀rí yín ní bàbá òótọ́, bàbá òdodo. Ẹni tó bá wá ní ẹ̀ kì í ṣe bàbá, ẹni ó mú bàbá wọn jáde ká yẹ̀ wò. Ẹni ó gbé bàbá wọn síta ká bá wọn analyse bàbá wọn, bàbá Mohbad. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín. Àwọn kan wà, iṣẹ́ owó ló ń ṣe. Àwọn kan wà, iṣẹ́ ẹnu ló ń ṣe. Àwọn kan wà, wọ́n kàn bímọ ni, wọn kì í ṣàbíamọ. Ẹ̀yin bímọ, ẹ tó àwọn ọmọ yín ni. Nínú ọ̀rọ̀ Mohbad gan, ẹ mọ̀ pé ẹ tọ́, ẹ tuntun tọ́. So ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín. Ẹ má jẹ́ kẹ́rù yín bá. Ọlọ́run wà pẹ̀lú yín, bàbá Mohbad. Ojú yín, mo fẹ́ kẹ́ máa rẹ́rìn nígbà gbogbo. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mohbad ò kú, ara ló kú, ẹ̀mí ò kú. Ọlọ́run dẹ̀ ti fọ̀pọ̀lọpọ̀ ọmọ ta yín lọ́rẹ. Ẹ̀yin náà, Ọlọ́run á máa sọ fún yín, Daddy Mohbad, kò sí rònú kankan lára yín. Ẹ̀ ń kọrin sìn, tẹ bá wojú àwọn èèyàn, orin tẹ kọ last, many people fẹ́ máa ké, many people gbé nǹkan tó ń ṣe é lẹ̀ tó fẹ́ máa ké ni. Bàbá ni yín, bàbá tó dẹ̀ ń dúró ti bàbá ni yín. Ẹni tó bá lẹ̀ kí n ṣe bàbá gidi, ẹni ó gbé bàbá wọn jáde. Olófo dẹ̀ ló máa ń bínú ológo. Bàbá Mohbad, ológo ni yín, ológo ni yín. Ọlọ́run kò ní kó pa ara Mohbad ni. Mohbad òkú, kò dẹ̀ fi yín sílẹ̀, kò dẹ̀ lè fi yín sílẹ̀. Bàbá Mohbad, please, you need to be strong. Ẹ ní láti dúró. Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run dúró tì yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe ti gbọ́ sà? Please, you need to be happy. Ẹ̀kọ̀ọ̀kan tẹ bá wà tẹ máa rẹ́rìn. Táwa bá tún rí smile yẹn, inú wa tún máa dùn, inú wa máa dùn. Bàbá Mohbad, please, you need to be happy. Lóòótọ́ ó máa dùn yàn bọ́, ẹ máa gbé kúrò lára. Ara ló kú, ẹ̀mí òkú. Ẹ láwọn ọmọ lẹ́yìn, ẹ láwọn ọmọ lẹ́yìn. Àwọn èèyàn dúró tì yín, bàbá Mohbad. Àwọn èèyàn dúró tì yín, àwọn èèyàn fẹ́ràn yín. Gbogbo ayé ló ń gbàdúrà fún yín lójoojúmọ́. Daddy Mohbad, ẹ má rò bóyá Mohbad kú. Mohbad ò kú o. Wọ́n rò bóyá wọ́n lè pẹ̀mí, wọ́n ò lè pẹ̀mí Mohbad láéláé. Ah, àwọn tó máa mọ ibi tára wọn kù, wọn ò mọ̀ pé ó máa tó stage. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ó máa di bí ni, wọn ò ní dánwò àtọ̀. Wọ́n ti ṣe tọ́kójú wọn tó já, wọ́n ti ṣe tọ́kójú wọn tó dá. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín sà, ikú ò ní mú yín lọ. Best father of the year, we celebrate you, sir. We appreciate you, sir. Please, ẹ jọ̀ọ́, ẹ máa rẹ́rìn torí Ọlọ́run. Mo bá tẹ̀ rí ìyàwó ọmọ yín náà ní ìgbà gbogbo la wà pẹ̀lú yín, àdẹ̀ máa máa wà pẹ̀lú yín lọ ní. Daddy Mohbad, you need to smile always. Ẹ máa rẹ́rìn. Tẹ́yìn bá ti ń dárayá wà lẹ́yìn yín. Wọn ò tí bí fọ́fadà anybody dá, wọn ò tí bully. Ẹ wò gbà tó ti pé bàbá Mohbad eléyìí, bàbá Mohbad eléyìí. Ẹ wo iye àwọn èèyàn tó ti parọ́ mọ́ wọn, parọ́ títí wọ́n tún parọ́ mọ́ àwọn tí ò sí Nàìjíríà. Ẹ tó bàbá Mohbad, ẹ jọ̀ọ́, Ọlọ́run wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Wọ́n rò bóyá àtòkú alọ́ba àtàyè ọlọ́ba, wọ́n rò bóyá àwọn làwọn ní, but Ọlọ́run ní rárá, wọn ò lè lẹ́mí alọ́ba. So mo fẹ́ kẹ́ dúró di Daddy Mohbad. Ẹ léyàn lẹ́yìn ẹ̀dẹ̀ lọ́lọ́run. Ẹ ṣé sà. All the gifters, thank you. God bless you. We love you, Daddy Mohbad. We love you, sir.
Thank you very much. Thank you. Thank you.
Thank you so much, Sexy Me. Thank you so much. Ladies and gentlemen, I understand the fact that there's a feedback. That is because they are using a big speaker there for it. So it's the speaker that is receiving. So in turn, is sending it back to us. So maybe the next live stream, the echo will be reduced. They are using a big speaker there, so it's the speaker receiving the sound and is sending it back to us. But let's manage it for today. Thank you so much. Thank you so much, Sexy Me. Three Crown, are you there? Three Crown, are you there?
I'm here.
Three Crown, are you there?
Yeah.
Yeah, can you hear me?
Okay, you can go ahead.
Yeah, you, ma. Okay, welcome.
All I can say is, Daddy Mohbad, we're so proud of you. We are really, really proud of you. And at this point, I could just say you have to be proud of yourself as well. You made me remind every each time. I've never spoken on TikTok before. This is my first time.
You need to be proud of yourself as well.
But I've been following this program, and it is quite unfortunate what really happened. But believe you me, you're gonna be okay. And everybody, I'm really, really sure that everybody that are behind this struggle, we are strongly positive that the justice will be served. I'm so emotional right now, but I believe that is how Nigerian is. That shouldn't be a surprise to anyone, whatever that is going on. But at some point in future, it could be a change of government or anything. I believe Mohbad is going to get justice. That is very, very assured because the spirit is fighting very strong for it.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Can't you see the struggle? Can't you see a lot of people behind you? Can't you see struggle? Can't you see? Forget about any negativity, any negatives report here and there. They are just distractions, mere distractions. Any negatives report here and there. They are just distractions, mere distractions. If Nigeria didn't give you justice, believe me, international bodies will make sure this serve as a precedence. This is terrible. This is terrible. I don't know what to say. I've got no question, but I just want you to know that. I just want you to know that people that are behind you are not fake people. They are real people. Àwọn abiyamọ gidi. Àwọn abiyamọ gidi. I've lost my dad 13 years ago. But to be honest, each and every time you come on this page or anybody speak against you whatsoever, I feel pained. I feel pained. Kí ló dé? Ṣábíyamọ ní gbogbo àwọn, ṣé Yorùbá ní gbogbo àwọn tó jókòó sórí app yìí tí wọ́n ń sọ̀rọ̀ against the issue yìí? Please, Baba, be rest assured that you're going to get it. It might not be during this administration because I understand how Nigeria rolls and I believe everybody knows how that country is rolling. But Mohbad fún alára ẹ̀ á gbé èèyàn dìde tó máa jà fún kinní yẹn. Kí gbogbo wọn, I know it's beyond what any human can or anybody tí gbogbo wa jọ gbogbo agun àmọ́ tó ṣe máa rí. But it will come up. The justice. That's all I've got to say, sir. I don't want to take too much of your time or any other people, but ẹ fọkàn yín balẹ̀, sir. And to all those people that are against this struggle, kóníkálukú, I don't know, mi ò mọ nǹkan tí mo lè sọ, but kò sí nǹkan téèyàn ṣe téèyàn ò ní jèrè ẹ̀. Béèyàn ò jèrè ẹ̀ nísìnyí, generation ti tara èèyàn yìí, but àwa náà bímọ sílẹ̀ náà. Nǹkan tá a bá dẹ̀ ṣe la máa gbà. Oníkálukú kó ní nǹkan tó bá ṣe ẹ̀, grandparent, grandma mi máa ń sọ pé tó bá ṣe fẹ́ òun ni kò ṣe wọ́n mọ́. Everything is gonna come back to you.
Thank you so
A dẹ̀ ti wá gbàgbé pé Yorùbá ni wá, a ti gbàgbé. Nemesis will catch up on a lot of people under this thing. Ìgbà yẹn àwa gan la tún máa bá àwọn kan káàánú, wọn ò ní mọ nǹkan tó ti ṣe.
Thank you so much, Srikram.
Ó dàbọ̀. Ẹ ṣé gan ni, sir.
Yeah.
Thanks for giving me this opportunity.
Yeah, You're welcome. Thank you. Yeah, thank you so much, Srikram, for that wonderful one. You're highly appreciated for those words of encouragement. And Sexy Me, thank you also for the words of encouragement. Also, NGOG Babe, NGOG Babe, over to you. NGOG Babe, over to you.
Yeah. Baba.
Please, I would like to say this. Hold on, Mommy G Babe. Please, I'm going to be blocking someone right now. Please, whosoever it is that is on live stream is none of our business here. If anybody is on live stream, leave the person on his or her live stream. Please, is a warning to everybody. If anybody is on live stream, leave the person to his or her live stream. We have a business handling here. Thank you. NGOG Babe, over to you. Thank you.
Bàbá rere, bàbá Mohbad Alọ́ba, wòlíì Ọlọ́run alààyè, ọ̀rọ̀ ìtìnú lèmi mú wá. Mo dẹ̀ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú orin bí ṣe máa ṣe. Ẹ̀yin lẹ́ni ó ní Jésù olùfọkàn mi, jẹ́ kí n sá lásà yá rẹ̀, sáà tí mú mi sún mọ́ mi, sáà tí ìjì fẹ́ tó Pa mí mọ́, Olùgbàlà, títí jí ayé yóò pín. Tọ́ mi lọ sébùté rẹ níkẹyìn bá ọkàn mi. Àmì bàbá, ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Àìsáyà, ìwé ìwòye Àìsáyà 54 verse 17, ó sọ wípé kò sí ohun ìjà tí a ṣe sí bàbá Mohbad Alọ́ba tí yóò lè ṣe inú nǹkan, àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ìdájọ́ ni Ọlọ́run yóò dá ní ẹ̀bi. Nínú ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ Ọlọ́run ní òdodo wọn ti wá, ní Olúwa wí. Bàbá, ọ̀rọ̀ yìí ní sí yín, ó yé yín ẹ̀ṣẹ̀ lọ. Ó ní nínú ìwé mímọ́ sọ, ó ní nínú ayé, ó ní a ó gbé àdánwò, ó ní ṣùgbọ́n ẹ tújú ká, ẹ ti ṣẹ́gun ayé. Mímí kò lè ní yín bàbá, ọ̀rọ̀ Ọlọ́run wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ gbẹ́kẹ̀lé òun nìkan ni. Ó ní gbẹ́kẹ̀lé onígbàgbọ́ títí gbogbo ìjà yóò fi tán. Ṣáà gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ lọ. Jésù náà rìnrìn àjò yìí, àwọn ò tiẹ̀ rí ẹ̀rí tó ti Jésù, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa lékè bàbá, ẹ̀yin lẹ máa borí. Ẹ ó ní ẹ má mikàn, ẹ má mikàn, ẹ má mikàn, ọ̀rọ̀ yín yóò dayọ̀ lórúkọ Jésù. It is well with you, bàbá. Justice for Mohbad, it has come to stay, it will be prevail. Ọlọ́run ló sọ, kò ṣẹ̀dá èèyàn. Ẹ fọkànlá yín balẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ìtètè wọlé pẹ̀lú orin, ṣùgbọ́n mo gbọ́ díẹ̀ orin ìmọ̀kànlé ni. Ọlọ́run dẹ̀ fún inspiration yẹn, òun ní kẹ́ máa jíròrò. Ó ní lásìkò àánú yìí, ní àsìkò Lent yìí, the mercy of God shall continually speak for you, Papa, in your life journey. Amen. God bless you, sir. Ẹ̀yin lẹ́tí ẹ máa borí, ẹ tẹ̀ ti borí ní àṣẹ ti Bàbá, ti Ọmọ, tẹ̀mí Mímọ́, ní àṣẹ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. It is well with you, sir. God bless you. Ẹ ṣé gan.
Thank you. Yeah, thank you, NGOG Babe. Thank you so much for those words of encouragement. Ladies and gentlemen, please, questions. If you come up, if there's any question, kindly ask. Princess Lois, over to you. Princess Lois, over to you. Thank you.
Yes. Daddy Mo, ẹ káalẹ́ sà. Ẹ kú ọkọ̀ Akin, God bless you. The Lord will continue to strengthen you, uphold you, give you more wisdom, knowledge, and understanding, because those are the things you need in this journey that you are. Àwa ti wà ní irú ipò tẹ́ wà rí. I understand yín gan. Ẹni tí ò bá tí ì tọ́ wò, àwọn ló ń ṣe other way yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti tọ́ láwò tó ti ṣẹlẹ̀ sí wọn, I'm very sure they will not come and do whatever they are doing. Strengthen you lórúkọ Jésù. Àsìkò Lent la wà yìí. Àsìkò Lent la wà yìí.
Dáadáa ni àbí burúkú? Èwo ló jẹ́ ti tiẹ̀ nínú ẹ̀? Ẹ jẹ́ ká ronú ara wa wò. Ẹ jẹ́ ká wo iṣẹ́ tá à ń ṣe lórí ọ̀rọ̀ mọ́. Ẹ má jẹ́ ká jẹ̀bi.
Òtítọ́ òdodo kó lè ká iṣẹ́ gidi mọ́ wa ní ọwọ́. Kí n tó lọ, bàbá, mo mọ̀ pé ẹ like orin, orin yẹn ni màá fi kẹ́sẹ̀ ńlẹ̀. And I don't want to be thinking, I want you to be smiling always. Because we, your children, you have so many children, you have wives, you have uncles, you have sisters. Ẹ̀yin nìkan kọ́ lẹ wà o. Orin yìí, ẹ̀yin lórin yẹn bá wí sà. Ọ̀rẹ́ ayé kí ló mú ó asán sí kò sí ọ̀rẹ́ kan Kristi.
Oníṣègùn kan.
Ọlọ́run ni, ènìyàn kan, ènìyàn kan, Ọlọ́run ni. Ó yẹ kí orin yẹn kó yé yín sà. Orin yẹn ó yẹ kó yé yín, and God be with you. Thank you so much, everyone. God bless you all for the true justice seeker. May we see it new Jesus' name. Thank you, sir. Thank you all.
Wọ́n á kọrin ìyẹn, kọrin òsì.
Thank you so much.
Ṣé church bàbá Mohbad wá ṣe ni?
Àwọn critical thinker náà ló kó jọra
Àwọn náà kóra wọn, àwọn náà kóra wọn
Ẹ káalẹ́ bàbá yìí.
Àwọn náà kóra wọn jọ, kò sí anybody tó wà ń bẹ̀.
Ẹ rọra sà, bàbá rere.
Wọ́n rórúkọ gidi fúnra wọn, critical Critical thinkers.
Ọlọ́wà dúró tì yín, bàbá. Àwọn ọmọ ogun a wà lẹ́yìn yín gidigidi, bàbá.
Wọn ò lè béèrè question.
Ọlọ́run sì ní já wa lẹ́yìn yín.
Rádaràdà ló wá ń sọ.
Ẹ jọ, ìbéèrè lèmi fẹ́ béèrè, bàbá. Ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè, lára àwọn irọ́ tí wọ́n ń tà káàkiri, ara ibẹ̀ mo ti fẹ́ yọ ìbéèrè mi, because pèsè ọ̀dọ̀ yín láti gbọ́ pé ọlọ́pàá invite yín. And then ọ̀nà tá a fi gbọ́ ni pé àwọn kan sọ pé àwọn wà ní àwọn lọ́wọ́ nínú bí ọlọ́pàá ṣe invite yín, because àwọn fẹ́ kí ẹ̀yin àti ìyá Mohbad jọ sowọ́pọ̀ kẹjọ wá justice. Tó àwọn ẹlòmíì tí ò bá ní làákàyè púpọ̀, wọ́n máa believe ẹ̀. Lóòótọ́ àwọn ò believe, but mo fẹ́ kí ẹ clear àárín ẹ, bàbá, kí ẹ jẹ́ kí àwọn èèyàn mọ reason tí àwọn ọlọ́pàá ṣe invite yín, pé kò sí nǹkan tí wọ́n sọ yẹn gbogbo ni ọlọ́pàá invite yín sà.
Tó àti ìyá Mohbad bá jọ sowọ́pọ̀.
Mo kọ́kọ́ mo bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ní ẹ̀ẹ̀kan pé ọlọ́pàá Zone 2 pé wọ́n ṣiṣẹ́ bíi pé wọ́n ń ṣe ọlọ́pàá Nàìjíríà.
Àwọn wèrè.
Wọ́n welcome mi.
Láyé bàjẹ́ tíyàwó ẹ̀ ti lé dànù nínú ilé.
Mo lè béèrè reason tí wọ́n fi pè mí. Wọ́n ní ìbéèrè ló kanra wọn, wọ́n dẹ̀ fẹ́ ìmọ́lẹ̀ sí ohun tí mo mọ̀ nípa ikú Mohbad. Ìbéèrè tó kanra wọn ni wípé wọ́n béèrè lọ́wọ́ Àdúrà, ìgbà wo ló ti ní bàbá ẹ̀ mọ́? Ṣé bí kò sí bọ́n ṣe pé ìyá ẹ̀ wà pẹ̀lú ẹ̀ náà? Wọ́n wá béèrè pé ìgbà wo ló ti ní bàbá ẹ̀ mọ́? Police for a while. Ọlọ́pàá wá sọ pé why tó fi nílẹ̀ now with the intelligent person tó béèrè irú ìbéèrè yẹn, wọ́n wá invite mi, àwọn tí mo lè tan ìmọ́lẹ̀ sí nípa ikú Mohbad. Ṣé ẹgbẹ́ mi sí náà gbà tó kú, but ohun tí etí mi gbọ́ àti ohun tí mo rí, mo lè ṣàlàyé fún wọn. Lẹ́yìn àlàyé yẹn, ṣẹlẹ̀ tí mo pé kápẹ́ńtà ni mí, mo wá ń béèrè àwọn ìbéèrè tí ó rújú. Ìbéèrè tó rújú yẹn ó pẹ̀lú nǹkan tó gbé case kó mẹ́rin lánàá. Mi ò ní sọ jù yẹn lọ.
Ẹ ṣé bàbá.
Wọ́n pè mí nítorí ọmọ yẹn.
Ọlọ́run àbá àdúró tì yín sà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan.
Ọlọ́run àdúró tì yín, ẹ ṣé gan sà.
Ẹ̀yin olórí kúkú sóòrò kó máa mẹ́nu lé ọ̀rọ̀ ìyá Mohbad pé láyéláyé òun àti ìyá Mohbad lọ́jọ́ tó papọ̀. Àwọn ò lè tó pa, àwọn ò lè jọ sọ̀rọ̀, àwọn ò lè jọ wájú, àwọn ò lè wájú, àwọn ò lè jọ wá justice. Nǹkan tó lórí burúkú yìí wá kó jáde lẹ́nu bàbá Mohbad ló ṣe.
That yesterday when Baba was invited, some people feel that they were part of those responsible for the reason why Baba was actually invited to yesterday. And Mr. Richie mentioned what actually happened. Then Baba went ahead and said yesterday, yes, he was invited, and when he got there, he asked the question, "Why have I been invited to this place?" And the officer said, when they were questioning Adura, they asked him one question. They said, oh, I'm not audible? I'm not audible now?
Yes, it's very clear.
Just a sec, just a sec.
Méjèèjì jọ sọ̀rọ̀, wọ́n fẹ́ kí ìyá Mohbad àti bàbá Mohbad jọ sọ̀rọ̀. Wọ́n ṣe jọ láwọn méjèèjì lánàá báyìí, wọ́n shock, wọ́n fẹ́ pa ẹlòmíì, ẹlòmíì ò sùn mọ́jú nítorí pé bàbá Mohbad àti ìyá Mohbad jọ sọ̀rọ̀ lánàá. Wọ́n ò sùn mọ́jú. Ọ̀rọ̀ wọn
Was because they were questioning Adura.
Lọ́rọ̀ JAMB question lẹ́bẹ̀rẹ̀ fún gbogbo ọ̀rọ̀. Tó bá wọlé kan lánàá, tó bá lọ bára wọn sùn gan, ẹ lè tẹ̀lé wọn lọ kọ́ lọ dúra wọn, kọ́ lọ dúra wọn lójú ní ẹ̀yìn.
When last did you see your father?
Tó bá lọ dúra wọn lánàá, Èwo tí yín?
Have you spoken to your father? It's been a while. So the police thought it good. The police thought it good to invite Baba just for some clarification. So that was what happened. That was the question that was asked, and that was the response that Baba gave. Empress Samira, over to you. Let's have you, Empress Samira.
Good evening. Good evening, sir. Good evening, everybody. I can see we have a larger house. I want to use this medium to appreciate everyone, all the true justice supporters, all Baba supporters, Mohbad supporters. Because I don't have a better opportunity than this, I want to thank everybody. You've been true, you've been supportive, and I pray that at that moment where all of you need God, God will never disappoint you all in Jesus' name. Thank you very much. Baba, mo dúpẹ́ gan lọ́wọ́ yín for how you have stood and you are still standing. Ẹsẹ̀ ò ní ro yín o, ìdí ò dẹ̀ ní ro yín, ẹsẹ̀ tẹ́ fi ń dúró yẹn ò ní ro yín lágbára Ọlọ́run. God will continue to be with you, go ahead of you in Jesus' name. I want you to know that though àwọn èèyàn ti ń kọrin látàárọ̀, I will also take some songs, maybe one or two. I want you to know that it's still a test of faith. Ìgbàgbọ́ yín náà la ṣe ń dánwò, bàbá. And so far, I can tell you that you are standing, yes, and God is really helping you. And that grace that you need to continue to stand in faith, Ọ̀run á jogún ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Mi ò tó gbàdúrà fún yín o, but I'm a person of few words, but I observe a lot. And I know that ìjà tẹ́ ẹ̀ ń jà yìí is not iṣẹ́ ìjà ara, ìjà ẹ̀mí ni. And God is really by you. Orin yìí sọ pé ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Verse kan ló sọ yẹn. Yeah, that's it. And I want you to know that God has established his words in your life. Ó ní pé kíkí nínú ọ̀rọ̀ òun ò ní lọ láláìṣẹ. Òun ní ọba. You see that God, eh? He's very massive. We don't know how big he is. But he said he exalts his word more than his name. Orúkọ ẹ̀ làwọn aríta wa ń gbéga o. Bó ṣe rí ọ̀rọ̀ ẹ̀ yẹn, òun mú kọ́kọ́ ju orúkọ ẹ̀ lọ. And that his words, he has established it in your own life. Do you understand? And he says that gbogbo ayé yìí can fade off. But he said none of his words will come back to him unfulfilled. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yé yín, bàbá? Ọ̀rọ̀ ìyànjú ni mò ń gbà yín and mo fẹ́ kẹ́ ẹ mú dání dáadáa. The second verse says, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó gbólúwa gbọ́, wọn kì í ṣe ó ní wọn ní, they would not, wọn ní ṣègbè láyé. Bàbá, ẹ wò ó, if they say that gather within gather o. But if the gathering is not of the Lord, ó ní kìtìkìtì máa bá wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Senator Ishi máa túmọ̀ ẹ̀ ní English. Baba, I want you to stand in faith. Ṣẹ gbọ́, Ọlọ́run ní fi yín sílẹ̀. Jobad, wẹ̀yìn ẹ wò.
Thank you.
Jobad, wẹ̀yìn ẹ wò. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, ó ní wẹ̀yìn ẹ wò. God bless you, Baba. God bless you. We love you. We love you. And I love you more. Thank you very much. Thanks for having me.
Thank you. Yeah.
We love you. And I love you more.
I love you too. I love you too. Thank you very much. Thank you.
Baba, good evening.
Oh, ẹ pẹ̀lẹ́. I thank you for bringing me up. There's just a few questions I just want to ask. I know, obviously, nítorí what is going on with Adura and all that, I'm not actually bothered about impersonation or anything. Have you bothered to ask for that video that is in question? Tó ti fi hàn ẹ̀yin gangan fúnra yín, àbí ṣẹ́yìn gan ti gbé gbèsè láti wo nǹkan tí fídíò yẹn ní ń pa, ká tiẹ̀ gbàgbé ẹni tó send ẹ̀ síra wọn? Ẹ kì í ṣe 3 seconds. Ṣé ọ̀pọ̀ wọn ní pé fóònù yẹn, wọ́n lẹ́nìkan ti delete àbí nǹkan kan sọ ní, ṣẹ́yìn gan try láti investigate fóònù yẹn gangan fún rẹ̀?
I've said something similar. No, which one?
Hello.
Bàbá Mohbad fún rẹ̀ náà á ṣáà
Yeah.
Thank you very much.
For the answer to the question.
Ohun tí kọ́kọ́ dá mi lójú rẹ̀ ni pé ohun tí èmi ò bá rí àrídájú.
Ṣe torí anybody ṣe, torí Ọlọ́run ọba àtàdúrà ṣe ni.
Now, yeah. Ṣe rí fídíò yẹn, tí bàbá bá rí gbogbo ẹ̀, láti ká assume pé bàbá tiẹ̀ rí, let us assume pé bàbá rí, the first thing ni pé bàbá ò ní agbára láti ṣe nǹkan kan lórí fídíò yẹn. Àwọn tó ní agbára láti ṣe nǹkan lórí fídíò yẹn gangan ni àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ ti sọ fún bàbá pé fídíò yẹn o kò ní nǹkan kan ṣe, there is no link pẹ̀lú ní fídíò yẹn pẹ̀lú nǹkan tó pa Mohbad. Mr. Yomi gan náà.
Mr. Miwa, I know what you're saying. Ṣé ọ̀pá sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́?
Yeah.
I find it hard now that we're now believing that what the police have told us about what they saw in the video. And why is it so hard for them not to even be able to produce that phone fún bàbá ọmọ pé ẹ wá fídíò tó ń sọ yìí o, òun ní o, kò ní nǹkan kan ṣe? In as much that we don't want to believe the police, why are we now believing them what they saw in the video?
Ah, ẹ ṣe gan. Bàbá ti sọ lánàá nígbà tí wọ́n lọ sọ, wọ́n ní kó ń ṣe fún forensic gbogbo wọn pátápátá, àti títa wọn o, àti ti Àdúrà o, àti ti Wùmí o, àti ti Dàmọ́lá, gbogbo wọn tó wà nínú yẹn pátápátá, kí wọ́n ṣe forensic analysis of those people 24, láti ọjọ́ Sunday yẹn tí kinní yẹn ti ṣẹlẹ̀ títí dé ọjọ́ kejì àbí ọjọ́ kẹta. Bàbá ti fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní ló ní àṣẹ ní Nàìjíríà. Tó bá sọ pé wọ́n delete nǹkan ẹ, ọlọ́pàá, before kébi tó kúrò Nàìjíríà, I work for Glo for so many years.
Yeah, ẹ má jẹ́ ká I like that Baba has insisted now. Ẹ má jẹ́ ká fà tó. Bàbá, mo wá fẹ́ sọ kankan. Ṣé ẹ mọ̀ pé a máa láti padà síta as a public to face this police? If we claim that these police are not working, we need
Kódà tó lẹ́nu tí yín náà kó jáde, ẹ máa sọ síta kan tún lọ gbàbọ̀dè lẹ́yìn. Òótọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé kò ní bọ́ta wá sọ síta.
Yes, thank you. Good afternoon from here. I really appreciate you for this privilege, for bringing me up. Thank you so much. Yóò fún wa bá mi. Bàbá, hello.
Èmi lè ní
Yóò fún wa bá mi o, àbálùkàlùkà. Àbákan mi tọrọ àbá.
Èmi ní yìí ni o.
Èmi ọmọ rẹ ní sọ̀rọ̀ sí Canada, ọmọ adún aláàbò fún ọ ní last week.
Ìyọra, ìyọra.
Ìhòòkù àbá yóò mú ọkàn rẹ balẹ̀.
Èmi àwọn ọmọ ṣe sàrà òkú.
Wẹ̀yìn rẹ wò, wẹ̀yìn rẹ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò, yóò àìlẹ́yìn rẹ, Ọlọ́run eléyìn rẹ àbá. Ìmọ̀kànrin balẹ̀, ìtújúrin ká, ìtújú ká ṣírí Mohbad ẹ ìṣọ̀mọ̀ lásán. Ìyá gan mọ̀ Mohbad náà pa wọ́n pa ìlérí Olúwa. Ẹ̀mí Mohbad ẹ̀ rìn. Ìmọ̀kànrin balẹ̀, Mohbad àrí justice. Ṣé kàn rí wàhálà ra, àìsùnra, àìrora, àjèrí justice. Sísá kàkà sáíká, àjèrí justice. Wàhálà lórí ọ̀rọ̀ justice yìí ní àjẹsà sọ́sẹ̀. Ṣeré kété nǹkan ṣeré ká ọ̀rọ̀ kan pa ẹ́ ká kété rẹ̀ lámọ̀. Àṣírí náà dè tú. Èyí àṣírí náà tú. Ìyá ọmọ rẹ̀ ká ilé ìyìn rẹ̀ akọ. Ọlọ́run ilé ìyìn rẹ̀ àbá ìyá náà ilé ìyìn. Financially, àìlè mìíràn. Spiritually, àìlè mìíràn. Orákùn wá ti rìn hàn ìjà apá kan kó rọra ká ètò ọkọ̀ṣẹ́ ẹ̀ lámọ̀. Èyí lọ́rọ̀ justice yìí, amírákà yìí ṣòtítọ́, amírákà yìí ṣòdodo. Àdèmírà kan mi pé ó kàn báyìí yóò jẹun àmọ́ dáadáa. So àbàmì túdú túdú rẹ̀ ká jọ ọmọ Mohbad àrí justice. Mo wí sí iṣẹ́ àrí justice, ọkàn mi balẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, àrí justice. Ẹ̀tàn sùn ọ̀fẹ́ gbèrè lọ́rin po tó mọ̀ ọ̀rọ̀ lẹ́yìn pa kẹtẹ ẹjọ́ kan ọ̀rọ̀ ẹ̀ka ọ̀rọ̀ lẹ́yìn pa kàbà gbogbo orí jẹ́ ẹ̀kọ́ ẹ̀ka. I don't have any question to ask you because you are a father. You are a father. Bàbá lè jẹ́ lọ́jọ́kọ́jọ́. Èèyàn kan béèrè lọ́wọ́ mi lórí Facebook, ó ní ṣé mo lè gbàdúrà kí Jòsí jẹ́ bàbá mi? Mo ní forever and ever, bàbá mi ni. Torí ọ̀nìkà ṣeun kì í ṣe Oscars oríà. Ẹ ti try, bàbá, ẹ try. Mo lè mọ̀ pé wàhálà yín lórí tó kì í kò ní já sí asán, kò ní já sí asán. Àṣírí ti tú, ó ti tú. Àti náà kẹ́ ẹ sunkún lórí TikTok, kẹ́ ẹ sunkún torí pé ọmọ àdúrà, àṣírí ti tú. Ẹ get by. I don't have any question to ask you at this stage because I know that we are the point of the justice. Àwọn mọ̀ pé the justice will prevail. I'm very sure of that. Ṣùgbọ́n àbàmì mo kí mi kí ni mọ́kànlá balẹ̀ ìtújú rin ká. Àbàmì wẹ̀yìn rẹ o, wọ́n lọ́mọ ogun rẹ, lọ́mọ ogun pé yín rẹ o, àìlẹ́yìn rẹ ọmọ ogun ó pọ̀ lẹ́yìn rẹ, Ọlọ́run ilé yìn rẹ, àgàn ilé yìn rẹ. Ìmọ̀kànlá balẹ̀, àbáyé sí wàhálà. Mo wí sí àjọpọ̀ ọmọ Èkìtì ọ̀dọ̀ pàmẹ́kẹ́ mo jẹ ọ̀tọ̀ bẹ́ẹ̀ àṣírí àtú àti pé Mohbad gan yìí sọmọ lásán yìí. Ẹ̀yin nìkan kan gan lè rí bàmí Mohbad yìí sọmọ lásán. Ọmọ nìkan pa ní ìdánilkọ̀ pa ibẹ̀ yìí ni a ṣe.
Yá mẹ́kọ̀ọ́, yá gbé òkò, ẹ̀ ṣẹ́nu náà mú ṣe.
Iṣẹ́ o, igi igi ní àmútìyẹn epo ní àwọn ọmọ ṣe sàrà òkú o, iṣẹ́ ni. Thank you.
Yá gbé òkò, ẹ ó lè mú ṣe pé ẹ sì fún ọgbọ́n báyìí ní kọ́ ẹ̀kọ́ ẹ wà bàrẹ̀ àbàrẹ̀ àbàrẹ̀ ẹ ṣe ní bàbá.
Fámúyìwá Ọláìdé, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ máa.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣẹ̀rí tẹ bá ti ń rẹ́rìn-ín, tẹ bá ti ń smile, inú wa máa ń dùn. Olúwa ṣe. Wípé ẹ tiẹ̀ jáde síta láti wá debunk ẹni tó jáde níjẹ lánàá tó ní ẹ wọ́n ti sọ́mọ bàbá. That language he use. Kò sọ wípé wọ́n invite yín o, ó ní wọ́n sọ́mọ bàbá. You can imagine, this guy is getting out of hand. Ẹ jọ̀ọ́ bàbá.
Àwọn afúnnu nìyẹn. Mo ti sọ ṣáájú, àwọn afúnnu ní àwọn tẹ́ ń sọ̀rọ̀ nípa yẹn.
Bí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe dúró pẹ̀lú Sanshitu, ẹ má believe ní ọlọ́pàá kankan, ẹ ṣáà dúró with coroner inquest, ibẹ̀ ní judgement wá wà. Tẹ́lí ẹ jẹ́ kó máa pa owó kiri orí social media, kó máa sọ pé ọlọ́pàá is working, police is working, torí àtẹnujẹ tí wọ́n ní àwọn oní circumstances sọnù. Ẹ jọ̀ọ́ bàbá, Terry Sanshitu, our own Dr. Sanshitu is enough for us because we believe in him and justice we shall get.
Gbogbo wọn bá máa sáré kiri, kó máa sáré lọ, àwọn nìkan lọ́mọ̀pọ̀lọpàá ń ṣiṣẹ́. The same wọn yìí náà ló bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lọ́ní bàbá don't talk, bàbá don't talk. Àwọn àtọ̀ wọn náà ni àwọn tó ń ṣeré ìṣèlú náà ni lọ́n pariwo bàbá má sọ̀rọ̀, bàbá má sọ̀rọ̀, tó fẹ́ kó bọ́ bọ̀ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ bàbá, coroner inquest ní kẹ́ dúró tì. Àwọn tó bá dẹ̀ fẹ́ force ara wọn sí yín lọ́rùn, ẹ jẹ́ kí ẹ sọ fún wọn pé tó bá tilẹ̀ bá san ṣítù yín ṣiṣẹ́, kó dúró sínú ilé ẹ̀, kó máa ja justice ẹ̀.
Kó sún sẹ́yìn.
Bàbá, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á tù yín nínú. Lẹ́yìn ọ̀kan ṣe sọ lẹ́ẹ̀kan pé kẹ́ wo wájú yín, kẹ́ wẹ̀ yín, Ọlọ́run wà pẹ̀lú yín. Àwọn èèyàn náà dẹ̀ wà pẹ̀lú yín, bàbá. God bless you, sir. We love you so much. You are the best father in the world.
Thank you, ma'am.
Thank you so much.
Amen. Yes, ma'am.
Thank you so much, sir.
I love you too. Thank you very much.
Mohbad's dad. Mohbad's dad.
Yeah.
Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńlá.
Ọ̀rọ̀ Jòsí gbìyànjú lánàá o. Ah, Jòsí gbìyànjú.
Jésù alágbára ńláńlá.
Ó tẹ̀ sí sákúsáǹtì lójú lánàá ní police station.
Jésù alágbára ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹwà dé ògo rẹ̀. Ẹwà dé ògo rẹ̀. Jésù alágbára ńlá. Ẹ Jésù lọ́run sọ, ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá ń pè Jésù Jésù tó tún wá ń ṣe yépayépa, ó ti láàrùn ọpọlọ. Ẹ sà, standing on the existing protocol. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú akitiyan, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Very mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run each and every time tí bá ní opportunity àti rí yín báyìí, inú mi máa ń dùn because
Ah, ó para lánàá o.
Nǹkan tó ṣe yín, Ọlọ́run ò jẹ́ kó jù yín.
Ó para lánàá.
Nǹkan tó dẹ̀ jù yín, Ọlọ́run ò jẹ́ kó ṣe yín. Nítorí ẹ̀ náà ni mo tún máa fi kọ́ orin ẹ̀ náà ni mo tún máa fi kọ́ Ọlọ́run mi mo
Ẹ jọ̀ọ́, mo ti fẹ́ kúrò ní, mo fẹ́ switch fóònù. A máa padà wá.
Ohun tó ṣe mí ó jù mí.
Ẹ dira mú o.
Ohun tó jù mí ó dẹ̀ ṣe mí. Ẹ ṣé Ọlọ́run ṣe mí. Jẹ́rí tí ìlérí Olúwa bá pé 120 years lórílẹ̀ ayé, ó lè má yẹ bó ṣe yẹ yìí. Ó lè má yẹ bó ṣe yẹ yìí. So mo kàn fẹ́ kí ìgbàgbọ́ yín tẹ́ ti dì mú, tẹ́ ti ń lò, ẹ má fi sílẹ̀, ẹ dì í mú. Yes, kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run má jẹ́ àríkú ọmọ. But níbi tó dé dúró yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí ẹ fi àdàgbà ètò yín rọ̀ sí, ibi tí ẹ fi ìgbàgbọ́ yín sí, Ọlọ́run ò jẹ́ kójú tì yín. Ṣẹ́rí, if not for God, you wouldn't have gone this far. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ló ń ró yín lágbára. Ọlọ́run ló dúró tì yín tí ò jẹ́ kójú tì yín. For as many that are saying anything, ẹ kàn ignore wọn. Ó ti yé yín. Ẹni tó àwọn kan ń sọ pé Ọlọ́run á jẹ́ káṣírí ìtúta ló sọ pé àṣírí ò tí ì tú ń sìn. Àṣírí ti tú, wọ́n kàn ń fight ẹ̀ ní. Like I always say, Wùmí ò ní kò ní fi ìrẹ̀lẹ̀, kò ní fi sùúrù wẹ̀, kò ní fi sùúrù wẹ̀ wọ̀n. Agídí ló máa ṣe wọ̀ ọ́. Àti gbogbo àwọn tó wà níbẹ̀, wọ́n máa ṣagídí débẹ̀ ni. So ẹ má jẹ́ kí àwọn èèyàn kan sọ fún yín pé you are not a father àbí kíní kan kìnìkan, ó wá ń get, yes, ẹlẹ́ran ara ni ó máa get, ó máa get closer, ó máa get, ẹ máa feel it. But ibi tí ẹ̀ ń lọ ni mo fẹ́ kẹ́ dojú kọ. Àgbélébùú tẹ̀ ń wò ni mo fẹ́ kẹ́ máa wò. And I'm going to say this to gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wípé ẹ Joseph Alọ́ba, ṣé kò yẹ kó wá ọmọ ẹ̀ lọ? Orí àwọn kan yí, orí yìí máa yí tẹ máa fi kú ni o. Torí ọmọ 5 years kan lọmọ tó ń tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, tí kò ní àní gbọ́ pé bàbá máa náwó dọwọ́ ọmọ òun lọ́rùn. So ẹ̀sà, ẹ má worry. Like people have been saying,
Ẹ̀wẹ̀ yín wò, people are many behind you. Tẹ́lẹ̀ tó bá yẹ pé wọn kì í rí justice lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀, a máa rí ìpínlẹ̀, a máa rí gbogbo sí gbogbo delay tá à ń rí nínú ọ̀rọ̀ yìí, táwọn èèyàn máa ń follow àwọn prophecy tó máa ń jáde every year. Ẹ máa ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ẹ Ọlọ́run ti sọ sẹ́yìn pé òun máa fi àṣírí àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà hàn. Because ẹ̀sìn ni gbogbo wọn ṣe o, tó fi dé orí presidency lẹ́yìn tó kéré jù nínú gbogbo cabinet Nàìjíríà, ẹ̀sìn ni gbogbo wọn ṣe o. Àwa nìkan kọ́, Nàìjíríà nìkan kọ́ ló wò wọ́n, gbogbo orílẹ̀-èdè ló wò wọ́n. Tó bá bọ́lẹ̀ lórí ipò tó wà yẹn, wọ́n ṣe fẹ́ ṣe afẹ́mọ́. Àwọn ìṣẹ̀dá kan wà tí wọ́n bá wá sáyé, wọ́n máa ń gbé ogún, wọ́n á fi ogún lẹ̀ fáwọn ọmọ wọn, wọ́n á fi ogún owó, wọ́n á fi ogún ọrọ̀ lẹ̀ fáwọn wọn. Ṣẹlẹ̀ àwọn kan wà, ogún ogún ni wọ́n fi lẹ̀ fáwọn ọmọ wọn. Kò dẹ̀ sí bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, kò sórí ìgbàgbọ́ táwọn ọmọ wọn lè bí ẹ gbogbo nǹkan táwọn parents wọn ṣe sílẹ̀ wọn máa jẹ́. Mi ò ní sọ jù báyẹn lọ.
Jésù.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mà.
Ọlọ́run á dúró tì í.
Yes, I'm here. Thank you so much for the opportunity. I would like to ask two. Okay.
Okay. Maybe we should just have one or two things to.
Thank you so much once again. I would just like to ask about two questions. I can listen. First one, sir.
Ẹ kálẹ́. Yes, ẹ kálẹ́. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi dáadáa?
First question. Yes, sir. First question, Miss. Mo gbọ́ yín dáadáa, mo gbọ́ yín.
Okay.
Mr. Big One said there is a report that was given to after that there is no duplicate of that report when you go to the hospital, or the hospital does not have, or maybe no computerized, like ṣé kò sí lórí kó wà duplicated, torí wọn kò lè fún yàn report káwọn máa ní personal copy tó yẹ káwọn náà ní personal copy. Then the second question is
Okay.
Then the second question is, there is a way that you can subpoena. There's something called subpoena. Yeah, pé lawyer yín, thank God is a son. You subpoena the police to drop the evidence, the 10-minute video or whatever. Tí ẹ gbọ́n wọ́n tẹ̀ láti discredit. The police is trying to discredit the 10-minute video, but if you have a conviction in you, I think you should be able to subpoena the police, get a subpoena from the judge or the attorney general. Then you should be able to collect the, what's it called, the evidence that the police are trying to discredit. I don't know if that is possible. I know that it's possible because I've heard a lot of things about it and mo ti wo movies lórí àwọn.